Hello, hello. Welcome back to my YouTube channel. Ẹ kú dédé ìwòyí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. I hope you enjoyed your weekend. Today we're going to learn something very simple and straightforward. We're going to learn days of the week in Yoruba. Lónìí, a máa kọ́ àwọn ọjọ́ tí ó wà nínú ọ̀sẹ̀ ní èdè Yorùbá. But first of all, I want us to learn some words in Yoruba before we move on. Day in Yoruba means ọjọ́. Week means ọ̀sẹ̀. Month means oṣù. And year means ọdún. Day, ọjọ́. Week, ọ̀sẹ̀. Month, oṣù. And year, ọdún. So now, moving on, we're going to learn Sunday to Saturday. Sunday, Àìkú. Àìkú. Monday, Ajé. Ajé. Tuesday, Ìṣẹ́gun. Ìṣẹ́gun. Wednesday, Ọjọ́rú. Ọjọ́rú. Thursday, Ọjọ́bọ̀. Ọjọ́bọ̀. Friday, Ẹtì. Friday, Ẹtì. Saturday, Àbámẹ́ta. Àbámẹ́ta. Sunday, Àìkú. Monday, Ajé. Tuesday, Ìṣẹ́gun. Wednesday, Ọjọ́rú. Thursday, Ọjọ́bọ̀. Friday, Ẹtì. Saturday, Àbámẹ́ta. So I'm going to teach us the way I learned it when I was a child. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. I hope you enjoyed today's class. Very simple, short, and straightforward. I'll see you next week on this channel. I pray you have a wonderful, blessed, favored, and fruitful week ahead. And don't forget to subscribe, to share, to like this video. To my returning subscriber, thank you so much. God bless your handwork. And for people who are just still watching and not subscribing, please subscribe. What are you waiting for? Subscribe now. Yeah. Thank you so much. Mo lérò pé ẹ gbádùn ètò yìí lénìí. Ó ti di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn, níbi tí a ti ń kọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí kí ẹ bá lè jẹ́ ní àkọ́kọ́ láti mọ̀ tí a bá ti fi fọ́nrán sí orí ìkànnì yìí. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, àlàáfíà.
Yorùbá dùn lédè, oyin oyin.